Gbágígbágí òdèrò òde mọ̀rọ̀ èkúké owó èké owó ọ̀há owó yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́ kọ́ ìsàrèlè lónìí.
Àpò méjì méjì ni.
Àpò méjì bó ẹgbàpò kan.
A kò gbàpò kan bá bẹ́ẹ̀ bá mi ra iṣu yẹn ni yóò máa wú ni fún un.
Ẹ dákun ẹ ta fún mo fẹ́ fi bọ̀gún ní ẹgbàá ta fún mi. Já lọ mọ.
Ẹ wo, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wo ìyá alábàárí, ìyá alábàárí, ẹ dákun, àbárí ò ìjìnà náà ní gbogbo ojú Olúwa ló ti fẹ́ fọ́ yìí.
Sékèrè ọ́.
Tóbi bá fẹ́ rà náà ọjà pọ̀ dákun.
Ọmọ wa o.
Tí ò tí ì wọ ọkùnrin, ó tún ti dé. Kí lọ wá rà?
Lórí ọ̀rọ̀ fẹ́ mi àti ẹ náà ni.
Ọ̀rọ̀ owó ni mi àti ẹjọ́ sọ o.
Pẹ̀lú wa mọ owó tí mò ń ṣe yìí fáǹfààní ara rẹ ni o.
Ìwọ ọmọkùnrin, mo ní òfin mi lọ́rùn làbí ṣé dandan lèèyàn fífà rẹ wà ni? Ìwọ fàwọ̀rajà, mo ní òfin mi lẹ̀ wọ̀n ọ̀lú òfin ọ́.
Ìwé eléyìí tó bí kalẹ̀ tí ò déràn tí ò ní bàbá yìí tó bá ṣe irú àwa yìí ní kó àbọ̀ bí mẹ́jọ rẹ̀ owó ń bẹ àwọn tọ́jú ẹ̀.
Ó yá yá dáadáa dáadáa nǹkan tá a fẹ́ rà pọ̀ nínú ọjà.
Èló ní ọ̀ ẹja yìí? Ìyá wa, ṣẹ́rí méjì ọ̀kẹ́ márùn-ún ni. Ṣé wọ́n lè tẹ́ mú dání ẹ̀kọ́ kan ni gbogbo rẹ̀ sì jọ́kẹ́ mẹ́fà.
Ń gborí ibú ọba mi ń ṣe àsanwó orí ẹja.
Ìyá wa, ilé bá fajúrò èyí pè mí, eléyìí tó wá wà lẹ́yìn kan.
Ó dà ń jẹ mọ́ kí ni nígbà tí ìsìnkú tí wọ́n mọ̀ sí èrè.
Dúró ń gàrí ní gbé rẹ̀ ṣépè pé tó nǹkan bó ní gàrí ṣó kan ó kan yìí ó kan bẹ́ẹ̀ ni kò kan rárá olóyún kóńgò. Ọ̀kẹ́ kan ni. Gbogbo àbọ̀ ọ̀kẹ́ ni. Kò ṣeé tà bá Ọ̀kẹ́ kan ni.
Ìyá wa dákun.
Tẹ́ ẹ bá sì ti lè rà lọ́kẹ́ kan, ẹ̀pọ̀n ó kéré rajà. Ó yá, ẹ̀pọ̀n ó kéré rajà. Àsan ìlérí.
Akọ ọjọ́ ní o. Bó ní gàrí yìí ṣé ẹ̀wọ̀n jù báyìí?
Àpò wọn jù. Ọ̀kẹ́ kan ni.
Ọ̀kẹ́ kan péré?
Bẹ́ẹ̀ ni.
Èdè.
Rárá.
Gbogbo ẹ̀sán gbogbo ẹ̀kan gbowó lérí. Kọ́lọ̀ ń ṣàánú wa gan.
Bó o ní ọ̀rẹ́ mi ò tó máa lo aláṣọ.
Sí òrì ọ ẹ mélòó wọn sọ fún ọ ó pè mélòó sọ máa ló mọ.
Obìnrin ni mo mọ̀ tí ń taṣọ. Ọkùnrin tí bá ti ń taṣọ kò só máa lónìí. Ẹ̀nà bẹ́ẹ̀ ni ó yá wa.
Káàbọ̀ o.
Ọkọ ọjọ́ òní sájé wa ẹ dábọ̀ wọn gbúre yìí èlò lẹ́ńtà.
Ọ̀kẹ́ kọ̀ọ̀kan ni.
Ọ̀kẹ́ kan gbúre èsè lẹ́nà tí ń tọ́ ni.
Látọ̀ tiẹ̀.
Ọ̀dà ìyẹn ní nǹkan.
Ọ̀kẹ́ méjì méjì.
Ègbọ̀ ọ̀kẹ́ kan dẹjọ́. Ẹ gbà wọ́n ọkọ̀ dédé sí náà.
Oyin ṣì oyin máa ṣí oyin lára o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dé gbèrí òkun. Ajé, ajé ṣí o. Owó ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájé ó padà wá lẹ́yìn o. Oyin mọ̀mọ́ sí oyin ra bá rẹ̀. Oyin ṣí, oyin mọ̀mọ́ sí oyin ra bá o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dé gbèrí òkun. Ajé, ajé ṣí o. Owó ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájé ó padà wá.
Ìyá wa, ẹ gbọ́ kí ló ṣe kábíyèsí?
Kúrúkúrú lòòṣà ajé jóná tí ò kún kankan.
Ajé
Ẹ dákun, kí ló fà á? Àti pé tá a kéré sí i.
Ìyíhùn gangan ni ò yẹ nìkankan o, àmọ́ bí iná ti ṣẹ̀ wá o, àmọ́ bí òpó ti yẹ.
Nígbà tí kábíyèsí ò tí gbọ́rú eléyìí, ẹsẹ̀ káyé ẹsẹ̀ kọ̀ọ̀rọ̀ ní kábíyèsí wà. Wọ́n tí kábíyèsí bá wà gbọ́rú eléyìí máa sáré yóò ní mẹ́rin lọ.
Kí kábíyèsí ọmọ bá gbọ́ ńlá ṣe pé wàá gbàgede hàn yín o, ká mọ ẹsẹ̀ tá a bá fi tọ̀, ká mọ ọwọ́ tá a bá fi jẹ́ nǹkan ńlá nǹkan ṣe.
Ìyá àwọn ìyá ẹ ṣe sùúrù. Olórí ṣe fẹ́ gbọ́ ntí a bá ṣe ni ẹja wá Nǹkan ti bàjẹ́. Ibi tá a bá yà òun ni ajá wa.
Ibo là á yà báyìí o?
Òdèrò òde mọ̀rọ̀. Ekúké eku fọ̀hún àkùkọ, eku òkè bí eku, ọmọnìyàn àwọn ń fọ̀hún àgbò. Òwe òwe èké, òwe ọ̀há, òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Ẹbọ ìbínú, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú, ẹbọ ìtìjú, ẹbọ ìhòòhò. Ojú ọjọ́ dá gbágbígbágbí. Òdèrò òde mọ̀rọ̀. Ekúké eku fọ̀hún àkùkọ, eku òkè bí eku, ọmọnìyàn àwọn ń fọ̀hún àgbò. Òwe òwe èké, òwe ọ̀há, òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Ẹbọ ìbínú, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú, ẹbọ ìtìjú. Aláya ló lè gbélé ńlá, akọni ló lè gbẹ́bọ ọ̀run. Akọni ló lè gbẹ́bọ eléyìí kún orí oró.
Ifá ní ọyẹ́ wọn ò sán àrà, kurukuru wọn ò dá mọ̀nàmọ́ná, akọ àparò ìlágbé lórí kábò rẹ̀ ò lágbé lórí sánsánsán. Ó dífá fún Ọlọ́fin níjọ́ tí ń run tẹ́ ànáṣe aya rẹ̀ ń sọ̀gbìngbìn àrùn. Ọ̀kan bí ọmọ rẹ̀ ń ràrùn ọ̀rìn gíndín. Ifá ní kó ní dúdú ó gba dúdú, kó ní pupa ó sì gba pupa. Ǹjẹ́ káláyìnrín ó gbà yìnrín. Ẹ bá kókó ẹ̀ karùn-ún ẹ mọ́ ọ lọ.
Ẹ bá kókó ẹ̀ karùn-ún ẹ mọ́ ọ lọ o. Ẹ bá kókó ẹ̀ karùn-ún lórí ọba.
Ìgbànú ò dáyà, ọjà pọ̀pọ̀ ò délẹ̀, èmi Àṣàbí wáyé ìyà. Nínú ìdààmú ni mo dàgbà, nínú ẹ̀ náà ni mo bímọ, níbẹ̀ náà lọmọ dàgbà sí. Ó kù dẹ̀dẹ̀ kí n mọ̀ jẹun ọmọ, orí ò tún jẹ́. Àfìgbà tẹ́ ẹ tún pọmọ òun lójú mi. Igúnnugún lẹ pa o, ayé yín ò tún gún mọ́. Ẹ ti pa kàlàmàgbò, ayé yín ò tún kalẹ̀. Gbogbo iye yín tó lọ́wọ́ nínú ikú ọmọ mi, ayé yín ò tún kó sùn mọ́. Tàbá wa rẹ ni ó gbójúgbóyà nù yín tó lòun lè sá kó gbẹ, tó bá sá kò ní gbẹ. Bẹ́ẹ̀ lẹ́ni lòun lè fọ́ nínú yín, tẹ́ ẹ bá fọ́ kò ní mọ́. Tẹ́ ẹ bá tún wá sọ sókè yóò kọ́gi mọ́ yín lọ́wọ́ ni. Ẹ̀yin ò nílẹ̀ o, ẹ sì dákun kẹ́ ẹ gbóhùn mi ṣàṣẹ.
Fásakin, èéṣe tó kúkú bá ń bẹ lẹ́rìí ìpínlẹ̀ rẹ̀, bóyá ègún tí arábìnrin yìí tó gé lórí ìlú wa ìní ń jẹ ọba ní àbí ọ̀nà míì làìsàn gbà wá.
O gbọ́ bí Ọ̀rúnmìlà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Ifá ní gbódógbodò gbódó fún mi kí n ró sọ. Ìbá gbódò rù mí kó o gbá làpárọ̀ mọ́ rẹ. Igbá oró wọn kì í fọ́, òrù alọ̀ wọn ò kì í fàya. Bádìyẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn.
Ẹ̀yin ìlú mòye, bó o lẹ ti ṣèrè Àṣàbí tó kán mọ́ yín lọ o.
Awo gbogbo àsámọ̀ tí fáńpa yìí ó ṣàjòjì sáwọ olóyè, kò yẹ nìkan kan wá.
Kò yé ń bíi ti bó o.
Ṣebélédùà ló fi ojú tó ìsìnkẹ́ orí ìwà ti jẹ́ o. Tàdánwò wà débé rí tí ojú àti mú àtẹnu àtẹtí tí wọn ó pa wọn ò borí ṣe.
Ibi kábíyèsí nù lẹ́hìn àpáàdé tí kábíyèsí bá sí àláàrí, èyí kábíyèsí bá ní àmọ̀rí, á sì bu ẹ̀kẹ́ diwọ́ wa báyìí.
Ẹ̀yin ìṣòro, ẹ má bínú, ọ̀rọ̀ olóyè yé wa kò lè yé ẹ̀yin torí wọn ò fi bẹ́ẹ̀ má gbé kalẹ̀ ọ̀rọ̀ ni. Sáàmù, àròyé iṣẹ́ ìbákà, ìgbé kíkẹ́ iṣẹ́ ẹyẹ lóko, ó bá wa tàmálẹ̀ ọ̀rọ̀ yìí sáwọn ìṣòro kó lè yé wọn.
Mo kí gbogbo ẹ̀yin ìṣòro, ẹ̀yin awo, ẹ kú iṣẹ́ ìlú o. Mo sì káwọn ìjòyè náà. Ajá ìgbókọ̀gàn rẹ̀ ọyọ. Kí ni ó pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ? Ẹni tó sọ̀rọ̀ pálásàmọ̀ ni ó mọ tí ń sọ bó ti jẹ́ lórí wọn. Ó dífá fún àsàmọ̀ tí babaláwo fi ọ̀rọ̀ ààfin yìí jẹ́ dá. Ó fi ọ̀rọ̀ ààfin yìí ó fi wé orí tí ẹlẹ́dàá kó ojú, imú, etí àtẹnulé lórí. Ṣé mọ̀ ìmúmúná tó bá ní àríhùn làárí, ètò bá ní afẹ́ǹkù afẹ́kù ni. Èyí gbogbo akitiyan yòówù ẹnì kọ̀ọ̀kan wá lè ṣe lórí ọ̀rọ̀ ìlú yìí, kọ́mọ́dìjà, kọ́mọ́dasọ̀, kọ́mọ́dogun, kọ́mọ́dọdẹ, tó bá bá gbọ́ ni ntí ọba ti fẹ́ àrí àìrí.
Èmi ni ìhà tó ń ṣe ọ mọ̀ pé ọgbọ́n máa pọn lọ́gbọ́n lára. Ibi ìtẹ́ bá fi àrí là ń rí, ìtẹ́ bá sì fi àrí àkúkú nírí ń ló délẹ̀ yìí, àbí oko gbọ́wọ́ wa bọ̀bẹ̀.
Ẹ̀yin awo, ẹ̀yin èèyàn kọ́ ìbí, ọ̀ràn tí kábíyèsí wá dá yìí, ńgbà tí e bẹ̀rẹ̀, mo lọ́ọ́ bá wọn lémi kan àwọn kan, mo sì gba kábíyèsí mọ̀ràn báyìí kàṣá báyìí wọ̀ gbẹ́ lọ́mọ sórí ẹjẹ́ àfẹlẹ̀ ṣe lọ́rọ́ o, ọba tutù òkè ó fojú gbà á.
Ìyàwó àtàwọn ọmọ mi kọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún ìgbà mọ́ra mọ́ tó sì sáré wọlé gbà pé bàbá ṣàmú fẹ́ rí mi, òun tiẹ̀ ní kí wọ́n dúpọ̀ náà ó ṣe kókó àfi káwọn rí mi. Ọkàn mi wá sọ pé àbí ṣé kìí ṣe nítorí ọmọ rándanràndan tó wá fògùn tọmọ mi jáde ló ti fẹ́ rí mi fún.
Kábíyèsí, ọlọ́wọ́ jẹ́ mi yóò ẹ̀ṣẹ̀ oníkálukú ní máa ń wo ta lòun lè lọ sábà nígbà wọn bá ti ṣe èèyàn pàtàkì bí irú yín báyìí. Kálukú wá ń sábà mi náà ni pé àkọlà sọlé agada, à ń mọ̀ pé tí mo bá lè gbìyànjú bá ń bá kábíyèsí sọ̀rọ̀, ó ṣeé ṣe káwọn rojú rere olúwa. Ìtẹ́ mi rò ní wípé àkọ́kọ́ gẹ́gẹ́ bí àgbà, ẹ dákun, gẹ́gẹ́ bí olórí ìlú, ibi tí a bá fẹ́ gbégi ọgbọ́n sí, ó dáa ká kọ́kọ́ gbìyànjú ká tú gé àgọ́ ọbẹ̀ dànù.
Ó mọ gọ̀ ṣàmù ọgọ̀ ọ̀fẹ́ nìkọ́ra ẹnu mi gbà èyí ò ní gbàjọmọ yín ni.
Èyí tí mo tún rò ń bẹ̀ ni wípé wọ́n ní ká má rò pé adìẹ dà lóògùn nù, kádìẹ bá gbà dà lóògùn nù, ó di dandan kí n tẹ ẹyin ẹ̀kọ́ fọ́. Adìẹ tí ò wúlò lónìí, bẹ́ẹ̀ rẹ̀ ọ̀bá yóò bu tó fi rí pa, ọmọ inú ẹyin ọ̀ lè wúlò bọ́ bá dọ̀la. Tí mo wò nu bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ pọ́ rẹ̀ dà mí mọ́dọ̀ rẹ̀, ọ̀dàlẹ́ òdì púpọ̀ ńlẹ̀ ibi ojú dé ẹnu ò débẹ̀.
Ṣàmù. Ṣé bí wọ́n ṣe rò ó nù? Wọ́n ní ọ̀rọ̀ má sọ̀kò. Ó ní ẹyọ kan tí mo mú lọ́wọ́ yìí. Wọ́n sọ ọ́ ni ọba ni mí. Mo bá lórí ohun gbogbo. Ṣàmù bá ń kíyàwó àtàwọn ọmọ.
Lẹ́yìn tí mo wá kúrò láàfin jọ náà, gbogbo àwọn olóyè tún á pera wa jọ, látún á pe bàbá nítòbí ìnùbí. Ìwọ kábíyèsí, ọ̀pá àṣẹ tí gbogbo ayé àtòdùmọ̀rè àtòṣó àtàjẹ́ pa ọ̀pọ̀ tí wọ́n gbé lé yín lọ yìí, idà olójú méjì ni o, ogun ní sì já o, ìmọ̀ gùn yàn ni o.
Àṣà ìwí bẹ́ẹ̀ bàbá ìbá ní tó lónìí lóró gbòde.
Ìkànnì yìí o, ẹni bí. Ẹ̀ẹ́rẹ́ yín àfúnṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́ tá a ní kẹ́ ẹ máa ṣọ́mọ, ẹ sì gbìmọ̀ pọ̀, ẹ tọmọ mi bóde, wọn á gbòkú rẹ̀ wálé wá bá mi. Ẹni bí nìyí o, àmọ́ tẹ́ ẹ bá padà débi tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ bá tuyàn láyé yín èèyàn rè. Ẹ wo àwọn ẹja inú omi ó mọ̀ pé mo ṣèrántí àwọn. Ẹ di òkúta máwọn kìíní rándanrandan wọ̀nyí láyà, ẹ sọ wọn sínú odò. Gbogbo ẹni tó bá ṣe é ní ẹ ta. Ẹ dúró, wọ́n ní ọmọ kan ṣoṣo bíi mẹ́ dẹ́kẹ́nu ẹ. Ariwo kí ló ń pa? Ẹ̀yin ò gbọ́ bí wọ́n ti ń kọ́ ọmọ. Wọ́n ní ọmọ kan ṣoṣo bíi 25. Mo wá pa márùn-ún nínú 25 kogún, ẹ wá ṣe hà. Eré yín burú ni. Ìyá.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ lóòótọ́. Iná ọmọ ni Ọlọ́run má fi iná ọmọ jẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ẹ̀yin èèyàn kọ́ ìwí. Kò tó já kò tó sùn ní kábíyèsí bá pe àwọn àjòyè jọ. Pẹ́pẹ́ sí ẹ̀yin èèyàn kọ́ ìbí àkọlàsọlé agada gbogbo ní tó bá ṣe kábíyèsí ẹ̀yin ìjòyè wọn ó béèrè. Àwa tiẹ̀ kọ́ ń wò pé àbí ń kùn alọ́dà kùn alẹ́ fún ni, nítorí náà ń tójú pátá tó ojú ró tó òórùn tó ń sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí so oorun pẹ́pẹ́ sí òun lálàkàlà òun à ń wò kọ́ mọ̀ ṣe pé ọmọ tí òun ní wọ́n pa ní wá ń jà ń lógun lójú oorun. Àwa ti gbọ́ a gbọ́dọ̀ gbọ́ yìí adákẹ́ irọ́ la bá ń kóra wa jọ la méjìlá ìkẹta odòkó aláwo la bá gba omi fọ́n lọ.
Alọ́lágadé ifá ajẹgbóró dàgbà àìsájì gan lọ́pàá ìfọwọ́ àgá málágẹmọ ìwòrì ìwẹ̀kú eégún ògbúdọ̀ ná babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo ọjọ́ náà lásọ rẹ̀ gbiná. Ìwòrì òwẹ̀kú eégún ògbúdọ̀ ná babaláwo. Ńjọ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásọ rẹ̀ gbiná.
Ó gbàgbé pé ìgbà láṣọ, ó gbàgbé pé ìgbà lènìyàn, ó gbàgbé pé ìgbà lódèrè kókó lágbàlá, ó gbàgbé pé ẹnìkan ò lólé ayé. Ó burú, ó bá lùmọ̀.
Kábíyèsí, ẹ bá yàn jà ní.
Lèmi.
Ó rú èmi gan lójú báyìí.
Ìjà bíbọ̀.
Ẹ̀dìmọ́wọ́ àtẹ̀yìnkọ́gbọ́n ajá agélétí ọlọ́ọ̀rẹ́ fàbẹ́ pamọ́. Aláìníkanṣe ọkùnrin ní mọ́lé obìnrin ní mọ́gùn. Torí bí ẹ bá bàjá kò ní jà, ọpẹ́ títí yóò lọ. Ó lè bá aráyè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tó fẹ́ ṣe. Kábíyèsí, ẹ̀ làwọ̀ yín o. Lílọ yín mọ̀ kẹ̀ẹ̀kan.
Bìtì bọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí kinní tí ń bẹ lọ́wọ́ yín? Iná ṣàlàyé ìdí tẹ́ ẹ fi róorun sùn fún yín. Ẹnu tiyín lẹ́ẹ̀ fi sọ fáwọn olóyè àtèmi náà. Ǹjẹ́ ẹ gbọ́?
Tí n bá wà lò ó, òun ò rọrùn sùn àbí?
Tiyín ni kẹ́ ẹ fi sábẹ́ ìgbèrí yín tẹ́ ẹ bá ti fẹ́ sùn. Kété tẹ́ ẹ bá ti mórí légbèrí bẹ́ẹ̀ lórun ó ṣe ra yín lọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, mo ń lọ sí ilé ajé, adédàáyé ọlọ́lá ni mo fẹ́ dé sí. Ní ọjọ́ kọjọ́ tí wọ́n wà fi ilé ayé sílẹ̀, ọrùn ẹni ẹlẹ́ni mo fẹ́ kú sí.
Kábíyèsí, ìkà nìyẹn o. Ẹ sọ òkú ìbànújẹ́ sínú ilé onílé nítorí ikú tèmi. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé Lédùmarè tó mọ̀ mí, tó mọ̀ mí, ó ti ní àdéhùn tèmi rẹ̀ jọ ṣe lájùlé ọ̀run kí n tó wá sílé ayé mi? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bayé aláyé jẹ́ torí ikú mi. Kò dá o, kò dá o, kábíyèsí.
Onímọ̀lẹ̀, mo lọ o, mo lọ, mo bọ̀, mo bọ̀, onímọ̀lẹ̀.
Kábíyèsí, kí ni lílọ bíbọ̀ yín wá já sí báyìí nísìnyí?
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni mo fi àwọn ará rẹ̀ dà nìkan. Èmi ni. Bẹ́ẹ̀ ara ọmọ ló sì ta mí o. Ògùn náà kan ṣo tí mo nínú rẹ̀, ara ọmọ ló ta mí.
Ó dáa, ńgbẹ́ ti mọ bí ọ̀rọ̀ ti wá báyìí, ẹ máa lọ.
Lọ síbo?
Ẹ máa lọ.
Àní bolo ní kí n lọ?
Ẹ máa lẹ èdè yín.
Ìlú ò ṣe lọ, onímọ̀lẹ̀. Ìlú ò fararọ mọ́. Ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, ọmọdé ìlú ń kígbe. Àwọn àgàn wọ́n tọwọ́ bòsùn báyìí, wọ́n fi nu ògiri gbígbẹ ní. Dákun, ṣàánú mi. Ìlú ò ṣe é wọ̀ fún mi.
Kábíyèsí, ìkà ni yín. Bẹ́ẹ̀ ni, ẹ wá lè ṣe sùúrù. Ẹ ti lo agbára lápò ara yín àbí ẹ dájọ́ lọ ara yín? Ṣé mọ́tẹ̀ yín? Àfi kẹ́ ẹ lọ rèé kó gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ní wọn lọ rèé so òkúta mọ́láyà wọn dà wọn dóhun. Àfi kẹ́ ẹ lọ rèé kó wọn wá o.
Àwọn ọmọ.
Ọmọ sí o.
Ọlọ́run Olódùmarè, Adéyẹrí, ó bà nǹkan jẹ́, ó bà nǹkan jẹ́.
Tó bá ṣe wípé olówó ìlú yìí ni àbí ọlọ́rọ̀ kan ló bá dẹrùn tẹ́ dánwò, wọ́n jọ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Àtàgbà àtẹ̀wé ni wọ́n jì wọ́n mọ̀ ọ́n. Wọ́n jì ó forí ẹwà rẹ̀ gúnlẹ̀ gbàgede. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Má jẹ́ má jọ, dákun. Onímọ̀lẹ̀, wò mí lójú o. Bí ò bá ju ọjọ́ kan lọ, rántí pé mo ti ṣe oore kan fún ẹ rí. Gbà mí lójò kí n gbà ẹ́ lẹ́rùn. Èṣe tá a ṣọmọ ọ̀gbẹ̀rì ṣọlẹ̀ ká ṣọmọ awo bẹ́ẹ̀ bí.
Gbólóhùn kan ṣoṣo tẹ́ ẹ sọ yìí ni ó gbà yín lọ́wọ́ mi. Àti pé Olódùmarè ti mú kan nínú orúkọ rẹ̀, ó ti fi pọ́n yín lé. Ó ní kẹ́ ẹ máa jí ọba, ọba aláyé, àti pé ọba gbogbo kìkì ọ̀wọ̀. Àtọmọdé àtàgbàlagbà, ẹnìkan kan ò gbọ́dọ̀ síwọ́lu sọ́sọ́. Èyíkéyìí tó bá síwọ́lu sọ́sọ́, ẹ̀pọ́n ni ó gbé bọ̀. Ọba aláyé. Kábíyèsí, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ náà. Sokogbadé ọmọ atọ́ òsèmí ní gbókun ọmọ gbóná jíbó wú lárágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú lóníṣọ̀nà bẹ̀. Àwọn ní apakọ́rọ́bójú ayé wọn gbáyé korí omi, wọ́n mú ọ̀já dúdú wọ́n fi pa kájàlẹ̀. Ẹni ẹ yí gbirigbirigbiri díjú kú. Èmi onímọ̀lẹ̀, èmi ò gbọ́dọ̀ gbọ́ àgbègbè níwọ̀n tí fi tábà kó gbogbo ẹyẹkẹyẹ lójú. Wàá lò kúta. Arúgbà, mo pè yín sí ìwọ̀nràn ibi ojúmọ́ tí mo wálé ayé, ẹ jẹ́ mi ní òtèmi o.
Yéèyé ọlọ́mọ àbí a máa bọ̀ jágbọ́rọ̀.
Onímọ̀lẹ̀, onímọ̀lẹ̀, àti kékeré mojú ewé, ọmọ ọ̀dọ̀ àgbà, kí ló fẹ́?
Adéyẹrí ọba àlú ayé pé ni ajá rẹ ti forí kóná mọ̀nà lé olówó rẹ̀. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá ń dáríjì ni.
Nígbà tó ti bẹ̀bẹ̀ fún, mo ti ṣetán láti gbẹ́bẹ̀ rẹ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, àmọ́ kí ni ṣíṣe báyìí?
Ó ru ẹnu.
Ẹnu, ẹnu, ẹnu olúbọ́bọ́ ti rí bọ́, ẹnu lolúbọ̀bọ̀ ti rí bọ́. Adífá fún ìwọ̀fà àlàbá tó lòún ròkù gbígbẹ lórí obì, ẹnu bíi ti bó.
Kó ru ẹnu lọ́sàn-án gangan ní òwò ọmọlúwàbí.
Èèwọ̀, ẹbọ òhòhò ń bọ̀. Àwọn bàbá yín ní ògbẹ́bọ̀ wọn o. Kí tó jọba mo ti ń bẹ́gúnlẹ̀. Bẹ́ẹ̀ ni mo bòrìṣà ọjà, mo tún bolúbọ̀bọ̀ tí ni bàbá bẹ́ẹ̀ bọ. Ẹ wá ní kí n rìn ìhòhò kí n gbẹ́bọ lórí kíni? Mo rò orí yín ò pé, orí yín ò pé, àìsàn bá yín jà. Èmi màlẹ́ mẹ́wàá, ọmọ alábìrin, ọmọ òòṣà ní sọ nípìn àjíkẹ́ ẹni arábá ní kọ́ ọmọ bá tiẹ̀ lọ. Ẹ wo onímọ̀lẹ̀, bá ń sọ fún wọn, ẹni mo nírègùn rẹ̀ tó pọ̀ lọ́dọ̀ wọn tí ò lóǹkà, ẹni mo ní kán múnú rẹ̀ kán fi gbà pẹ̀ mí. Nǹkan kan gbọ́dọ̀ ṣe mí o. Ẹni bá ní kí n rìn òhò, ọmọ rẹ̀ yóò jájà. Dáńbùrọ̀ hò bọ́ǹkì.
Alálẹ̀ máa ń bínú.
Agákalásà ọ̀tẹ̀mọ̀rìwò pọ̀mọ́ yẹn. Òdìgbò níyàngàn lọ́sáfá fún ọlọ́gbọ̀mọ̀sán ń bí ẹnu abẹ́rẹ́ ti lọ́ọ́ rẹ̀ gbòòrò náà. Òròmọdì ọba yìí ọmọ àwòdì. Ìyá rẹ̀ lọ́màṣá. Ìyá ẹ̀ tó sì màṣọ jẹ́ fàyè sí é. Kábíyèsí, ọ gbàgbé pé kí làákọ́bọ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra. Ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra o. Ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra.
Kábíyèsí mà ní orí kábíyèsí ń wọ̀jà.
Ibi ojú bá gbé tọ́ máa wo àgbà lọ tán bẹ́ẹ̀. Ọdẹ yìí gbé owó tó fi kara wọn ẹranko. Ọ mọ̀ pé bọ́ bá sún dẹdẹ láyé àwọn àwòrò ṣàṣà wọn á sì gbòde ọ̀run lọ. Bẹ́rù bá sì kọ òkè tó bá kọlẹ̀, Ifá ló níbi jẹ́ gbé sí mẹ́sì Odùduwà. Kàkà kó máa wọ́ tẹ́rìgbà sọ àdóbìrì kùtùkùtù ni. A sì ṣe yóò sì níbi ṣe rí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn onígbà wọn nígbà.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Kéré o! Kéré o! Lónílé, lálejò, lọ́kùnrin àti lóbìnrin, kábíyèsí igbákejì òrìṣà ó ní kí n wí fún gbogbo yín kó nílé gbélé kí ṣèdè kó gbòde. Kéré o! Mo wíire àbí mi wíire?
Ẹbọ ìbímbí, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú,
Adíbá fún ọlọ́pàá tó tẹ́ ìnísàn aya rẹ̀ ṣòṣòṣò ọ̀gàn bá bí ọmọ rẹ̀ ń ranù rẹ́gẹ́dẹ́ ń lara kàkà aláìlẹ́dìde jẹ́ kó ní dúdú ó gba dúdú bára pẹ́tù mọ́mọ́ bá ní kárùn lọ ò bára pẹ́tù ó ní pupa ó gba pupa bára pẹ́tù mọ́mọ́ bá ní kárùn lọ ò bára pẹ́tù káláyìnrìn ó gbà yìnrìn
ọmọnìyàn àwọn ń fọ̀hún
lọ ò bára pẹ́tù ẹ̀jẹ̀ tí ọba aláyé pété wulẹ̀ ọ̀sẹ̀ ó dorí eku ó dorí ẹja ó dorí ẹyẹ bára pẹ́tù mọ́mọ́ bá ní kárùn lọ ò bára pẹ́tù kábíyèsí ẹ dúró. Atákété ní ìbínú gbó tẹ́lẹ̀ àgbò kété forí òkìtàn kan ṣe yẹwu. Ọbara síye, ọbara síye, ọbara síye kàṣẹ sí mi níyè iyì òní kú mátàrí nù.
Àbámọ́dá kan ò ní dá tiẹ̀ ọmọ ṣẹ, ọ̀sẹ̀ ìtura ò ní dá tiẹ̀ ọmọ gbà. Ìgbà eran bá fojú da fẹ́fẹ́ wọn ò dìṣẹ́ kó gbọ̀nà.
Ẹbọ ìtìjú.
Kábíyèsí, ẹ gbé ẹsẹ̀ bíi méjì síwájú.
Ló lè gbélé ńlá.
Ọyẹ fìdí ẹbọ náà sọlẹ̀.
Akọni ló lè gbẹ́bọ relé ikú.
Àwíṣẹ àfọ̀gbóhùn.
Bàbá mi ẹ̀sàgbín ará ògbójò, ará òde ìgbólókè, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ nítorí pé ètùtù tí ẹ ṣe tó gbà tó tú, òun ló tú mi sílẹ̀. Bàbá mi, láti ọjọ́ tí mo ti kú, ẹsẹ̀ kan ayé òun ọ̀run agbede méjì ni mo wà, mi ò nísinmi. Ìdí èyí lélẹ̀ tí mo ṣe yọjú sí yín lójú oorun. Ní báyìí tí ẹ ti tú mi sílẹ̀, ó kù ètùtù ìlú nítorí òrìṣà ajé. Ó dìgbà o.
Kábíyèsí, ẹbọ ti fín, ẹbọ ti gbà, ẹbọ ti dálèdè ọ̀run dandan dandan. Ẹ dìde, ẹ mọ̀ sọ láàfin padà.
Eku fọ̀hún àkùkọ, eku òkè bí eku, ọmọnìyàn àwọn ń fọ̀hún àgbò.
Omi ló kún borí afárá ìdítorí àìsàn tó kù sọ́run adébáfà àtàpà kórìkórì ìjọba ní wọ́n pa ìyá ẹgbẹ́ pé agbẹ́gbọ́ ọba rólẹ̀ kò lè dámọ́ Ọ̀rúnmìlà kọ́ bàbá bàbá ẹlẹ́ wọn ò lè parí mọ́ bàbá ránṣẹ́ sí afẹ́wẹ́ mọ́ níjẹ òun àti ọ̀wìnrìnwà wọ́n nílẹ̀ tí ajá bá wà orí ara rẹ̀ ní wàhálẹ̀ bára pé tú màmá bá ní kárùn lọ ò bára pé
Òwe Òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ Ẹbọ ìbínùbí, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ.
bára pé tú màmá bá ní kárùn lọ ò bára pé.
Tìkà lójú.
Ẹ̀rí fún un tán. Àwọn yòókù rẹ̀ dà?
Àwọn ọ̀nà lọ́ọ̀kan. Ìwọ àti fèrè rẹ̀ ṣá.
Kò sẹ́ni tí gba kánbó lọ́wọ́ mú.
Ṣó wá yẹ bá pẹ̀lú bó ṣe dúró òṣì hàn.
Tẹnu sàn èké Ìbídùn, kí ni òye ọmọkùnrin? Ṣé ti dúdú rẹ̀ ní ká sọ ni, àbí bó ṣe sígbọ̀n lè, àbí ti fìlà fáàrí tó dé?
Fìlà fàárí wo ló dé? Séyìí tó mẹ́mu fìlà bí ẹni tán sá lọ́gbẹ́ lórí.
Ọní ń bọ̀, ẹjọ́ ka mọ́ ilẹ̀
Tó bá ka mọ́ lẹ́nu, ṣé yóò lù wá ni?
Ẹ jẹ́ ń gbọ́ràn, wọn ní rántí wọn tẹni ẹlẹ́ni ni wọ́n máa rán.
Àmọ́ ó ti wá fẹ́ pọ̀ jù láìsí irin.
Erin gan ò lè fọ́n fèrè tó mi.
Irọ́ o, adẹ́tẹ̀ sọ̀rọ̀ mẹ́ta, ó fi kàn parọ́ ńbẹ̀.
Kíni kìíní, kíni kejì, àti pé kí wàá ní kẹta o.
Adẹ́tẹ̀ ni mo gé lẹ́yìn. Òun fún kùkù. Nígbà tí ó tún wá parí ẹ̀, ó wá lóun tún wá hálẹ̀ kaná kúrúkú. Mi bá gbọ́ teyín, agbọ́ tí kùkù. Ṣé adẹ́tẹ̀ ó lè kaná tí ó háyàn ni? Àmọ́ gbogbo ala mọ̀ pé fèrè ni wọ́n máa ń fọn. Ṣùgbọ́n adẹ́dà òun ló ṣe fèrè sẹ́nu erin.
Orí yàn sọ, orí sọ, orí sọ. Mo gbà yàn wọlé, mo gbà, mo gbà.
Tìkà, ìwọ àtìyá rẹ̀ ẹ gbà mí lálejò lọ́ọ̀dẹ̀ yín lónìí.
Kò bí mi náà lójijì.
Ẹ̀mí rẹ̀ gbé.
Ọ ìwọ Yẹmi wò lórí ẹ̀ kò wá mọ̀ bọ́yá ẹ̀mí mi gbé.
Ó dá ọ lójú.
Abẹ́mi mi gbé, ó dá mi lójú jọsẹ lọ.
Ó gba ọmọ ọba lálejò láì tí sanwó orí mi.
Kí ni ọba lèmi náà? Ṣé wọ́n mọ̀ pé téèyàn bá ti lọ́mọ ọba láfẹ́sọ́nà, òun náà ti dọ́ba nù.
Tìkà lójú, tìkà lójú, ẹnu rẹ̀ pọ̀.
Bá mi méjọ, bàbá mi tó bí mi mo fi jọ. Wo bí a yọjú sáwọn yòókù rẹ̀ kọ́mọ́ sáwọn nìkan lọ́dọ̀ ju owó ti wà lọ́nà.
Tìkà.
Ẹ aya mi.
Eléwo nu yín ló jọ mí.
Òun náà ni.
Ó wà kọjá sórí ibùsùn mi báyìí, ó faṣọ bora dáadáa. Tí kábíyèsí bá ti wá lóru tán wá yọjú wò mí, wọn ò ní mọ̀ bóyá wọn ò sí nílé. Ṣé ti gbọ́? Wọn ò ní pẹ́ dé láfẹ̀jùmọ́.
Sáàkì o.
Tíkà, tíkà, tíkà.
Ẹ̀rí fún tọ́ lóru yìí. Ẹ̀rí fún tọ́ lóru ọ̀gànjọ́ yìí ń dà ń bolo tí ń bọ̀.
Àṣọ ò tiẹ̀ le, ẹnu ló níbi ìtajà kàrà. Ebi mo ti wí fún ọ lọ́sàn-án wípé ẹ gbà mí lálejò lọ́dẹ yín yìí.
Àmọ́ wá sanwó olóòrù ẹ rí fún tọ́. Dákun bílẹ̀ bá wa mọ́ láàárọ̀ ọ̀la, ń bọ̀ lọ́ọ́ sọ fún bàbá pé ó ti ń bọ̀.
Ìyàwó ẹ wò, ẹ̀yin mọ́ sí ìyọnu ti yín o.
Ó wí bẹ́ẹ̀ lóòótọ́, èmi ọmọ pé ó mú sẹ́. Àpárá lásán mo rò pọ̀ ń dá.
Ebi mi ti sọ fún ọ lọ́sàn-án pé wọ́n ó jọ lójú lọ́jọ́ kan tí ò sì ní méwu dání.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà báyìí ni pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.
Arúgbó kúkú sògiri, àkísà náà ló gbà rí i. Àdìgún ọkọ mi, dákun sọmọ ọlọ́mọ jẹ́jẹ́ o.
Ó yá mi.
Bí yàrá ọ̀dọ̀ rẹ ń bẹ̀ wọ́n bá ní ṣe é lò, bóyá kẹ́ ẹ máa bọ̀ lọ́dọ̀ mi yá yìí. Òrùn rẹ̀ lásùn o.
Ó dàárọ̀ ìyá.
Ó dàárọ̀ o.
Àmì ìyá mi. Ìgbìmọ̀lẹ̀. Àyà mi.
Ìwọ ọ̀lẹ, ọ̀lẹ ni ọ́. Ẹnu báyìí ló ní.
Bí mi lè lọ.
Eléyìí òun ọ̀jọ́ ló. Bóòní.
Dáadáa ni. Kí ló wá kàn báyìí? Ṣé o ti jẹun ni?
Oúnjẹ. Ah, ọ̀rọ̀ mi bá lójijì kò mọ tí ó ṣe mọ́. Dákun, tí bóbìnrin bá bọ́kùnrin lálejò, sí oúnjẹ ní mò ń kọ́kọ́ kàn?
Ń tá a jẹ làgbà ń tá a ṣe.
Ẹ̀rù ní ń bọ̀ ló fi mọ nǹkan tó ń sọ mọ́.
Ẹ̀rù kí ni ọba ń lẹ́rù?
Sálẹ̀ ìwẹ̀ ọ̀lẹ.
Kí n lọ wẹ̀.
Wàá gbọ́ ò, wíwá tí mo wá sọ́dọ̀ rẹ lónìí yìí, kíkẹ́ ni mo wà bí ìbọn.
Ẹ̀rí fún tọ́, kíkẹ́ ni wọ́n wà bí ìbọn. Èmi gan wà fi yan pé wọ́n yàn tẹ̀rù ọba o. Tí ó rẹ̀ ọ́, tí ó rẹ̀ mí.
Yé dọ́nu mọ́ lọ lè wẹ̀, tó bá wẹ̀ tán kọ́ wá bá mi yá yìí.
Mo dé tán báyìí báyìí báyìí.
Mímọ retí rẹ.
Awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú alákòónà obìnrin àgọ́gọ́ olójòǹgbòdú nírú wọn.
Ah! Ìyá mi!
Obìnrin ikú.
Ìyá mi! Ìyá mi!
Awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú alákòónà obìnrin àgọ́gọ́ olójòǹgbòdú nírú wọn obìnrin ikú.
Ẹ̀rí fún tọ́. Tíkà, kí ló fi ṣe?
Olóní rèé wẹ̀.
Yé, mo gbé.
Olóní rèé wẹ̀.
Ó fi kankan ṣe. Ha! Èmi bá mi.
Olóní rèé wẹ̀.
Ẹ̀rí fún tọ́.
Ẹ̀rí fún tọ́. Mo jẹ gbèsè ọmọ etí lùlù, ó ti lé mi lù. Mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Yé yé, ó sì lóò ṣe kankan fọmọ yìí. Tèmi ti bá mi, mo ti dáràn, mo ti dáràn. Àkóbá lè yí ti kà ló sọ̀rọ̀, àkóbá lè yí.
Mo lọ wẹ̀ ní ìgbà tí fi padà.
Nǹkan ti ṣe mí. Ó ti kó bá mi, ó ti kó bá mi. Mo gbé, mo gbé bò wọ́n rú yìí ká o.
Ojú ọjọ́ dá gbágbígbágbí. Òdèrò òde mọ̀rọ̀ èkúké.
Ó tó ń di ojú o. Níbo ló dà?
Ẹ kalẹ́ o.
Ẹ̀lẹ́ o. Níbo dà?
Yóò dáa fún yín. Ìyàwó mi bímọ látàárọ̀, a ti gbìyànjú gbìyànjú, ìkejì ọmọ ò jáde. Mo bá tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà, mo mú kan kejì. Wọ́n bá ní kí n lọ sí ọ̀dọ̀ bàbá ìyàwó mi, ìpè ní bóyá ó ní nǹkan tí wọ́n ṣe nínú ìdílé wọn. Ló jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá ìyàwó mi. Ìgbà tí n fi débẹ̀, wọ́n ní wọ́n ti sá wá sí ìlú ayé péńbì. Ìdí nu tó jẹun wá wù wọ́n bí.
Ta ni bàbá ìyàwó rẹ̀ ọ̀hún?
Olúwo Lisa ni.
Onímọ̀lẹ̀.
Ọkùnrin rẹ̀ ń ké sí.
Àsìkò tó wá yóò dáa, ọba mọ́ ti wá. Ńgbà tó ń bọ̀ ọ̀rùn dákẹ́ rọ́rọ́ sóòrí ni. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Èmi ò mọ ọdẹ, ẹ má bínú o.
Níbo? Dúró mẹ́. Àwàsẹ́yìn tirẹ̀. Ọ̀yá, má bọ̀.
Mọ́kọ́ ìkòkò tí ọ̀dà là á kẹ́rù sí àwa ìjákùn tẹ̀sùrú. Ọkọ ọmọ mi mọ̀ ní kíyàwó rẹ̀ ti ń rọbí tọ́jọ́ ọmọ mi ọmọ bá kú lójú ọmọ wa mi bọ̀. Tọ́wọ́ á dáa kó jẹ́ pé gbogbo oore tí mo wá ṣe yín pátápátá ìbílẹ̀ ìṣẹ́ fún mi. Lódìdí ọjọ́ 15 tí n ò gbowó tí n ò gbòbì n ò ní gbà, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ bá mi, ẹ mọ̀já fìyún lẹ̀ náà, Múradé ń wà lórí ìrọ̀bí látàárọ̀ kọ́mọ tí ì bí.
Àròkí rẹ́rù tí ẹ̀kọ́ mọ́ sọ yóò bí wẹ́rẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àní ẹ sá tiẹ̀ bá wa bẹ̀ wọ́n, tó bá mọ̀ láṣẹ ọba aládé mà ní.
Kí ló wí?
Ó wù ṣé ẹ̀yin náà ìṣẹ̀lẹ̀ ran ara bí.
Dákun bọ́ sí i. Tọ́ba ní kíni? Èmi ń bínú, ìwọ sọ̀rọ̀ ọba. Ẹranko tó bá fojú tó di àwòwò wo ìtàkùn tó bá fojú tó kẹrẹ báyìí, apá ọ̀fọ̀ bà á.
Ẹ dákun bàbá, torí Ọlọ́run, ẹ dákun.
Kí lẹ wí? Gbogbo ẹni bá ní má ṣe pé mọ́lúwa rẹ̀ ò ní rẹ́rì ọmọ jẹ. Àtẹ́lẹsẹ̀ mẹ́rin omi wọlé àkúfọ̀ kèrègbè mẹ́rin òdòbọ̀. Gbígba ẹrẹ bá fojú bá ẹrẹ yóò di sẹ́kọ̀ gbọ̀nà. Ẹ fẹ́ ṣòfò ni ẹ lọ rèé sọ fọ́ba pé kẹrẹjẹgbẹ́ ẹ̀ tó bá lọ́wọ́ parí ò lè parí, akọ rẹ̀ ò lè padà. Àwùkọ́kọ́ rẹ̀ tí ń kábì tí ń káwùsà ó ti gbẹ́nu lódìdí ẹ̀yìn yóò yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ. Ẹ lọ rèé sọ fún ọmọbìnrin, ojú mi ti pẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ojú mi ti pẹ́. Má bá sọrú ẹ̀ mọ́ láyéláyé rẹ. Èmi mọ̀ ni, èmi onímọ̀lẹ̀. Ojú mi tó ń wo ti pẹ́ o. Ọmọ pé bí iná ogun bá fẹjú tó tó tán, táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá júbẹ̀ oró, èmi lèmi gbórí dé pẹ̀kọ̀ tẹ̀. Sórí tí mo ṣe ìtàkùn tó bá ní kẹrin mi ọmọ gòkè àlọ yóò béèrè rìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ rèé jíṣẹ́ fọ́ba o. Tó bá jẹ́ pé bàbá rẹ̀ ló bá bí, kó ṣàpò ìdàrú àbí kó gbómi ìjàkaná kémi ọba bá wò.
Ẹ̀rù òde ń bà mí ò ọmọ adarí o. Yẹ̀rí bẹ́tọ̀ lọ̀rọ̀ ayé o. Aláya ló lè gbélé ńlá. Akọni ló lè gbẹ́bọ̀ ọ̀run. Akọni ló lè gbẹ́bọ̀ relé igun orí oró.
Ìwà àrẹ̀lẹ̀ tá a bá wù àdàjàbò, ìwà àrẹ̀lẹ̀ tá a bá wù àrùkú, títí ẹ̀dùn fi gbó, títí ẹ̀dùn fi yọ ọtá lóko, èèwọ̀ òrìṣà àìkọ́ mọ ló ń ṣèbí ẹ̀kọ́ máa látẹ̀dùn.
Làrìrá fi ṣẹ́tẹ̀ ìgbà tá làrìrá fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá. Ìrókò olúwere, ìrókò olúwere o, gbẹngbẹlẹ́kú dáńbí ó wo eléèmọ̀ kejì, ìwọ la pè lájẹ́ ni lájẹ́ lọ́dà fánù. Bẹ́ẹ̀ sì mọ̀ pé ewúrẹ́ tó bá da fánù ńkọ́ ẹnu rẹ̀ ń èkó. Lájẹ́ ṣetán báyìí, ọ̀dẹ̀rẹ̀ ẹ̀bọ kílù yóò lè bá tó ní o. Bẹ́ẹ̀ ni lájẹ́ ọ̀yà bọ́sìn.
Kọ́ máa wọnú ìrókò lọ ni.
Ó tó bí ẹdẹ o, Anigilájé, ọjọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà. Ọmọdé burúkú ó bojú ẹ̀yìn, ó ti gbàgbé pé òòjọ́ kọ́ lolúwéré ń pa ni.
Ṣó o rántí ibi tó wà yìí? Ọmọdékùnrin ló fa ìbínú tí mo bí tó ṣàjẹyìn fi jóná lọ́jọ́ náà lọ.
Kí ni ń jẹ́ ọ̀rọ̀? Irọ́ pátápátá ọ̀rọ̀.
Gbà lọ́wọ́ mi. Kí ni fi ṣe? Ibi tí ò bá ti sílẹ̀ là ń ti ń jiyàn ẹ̀kẹ́. Tó bá fẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ó wà nù ìrókò, tẹ̀lé mi. Tẹ̀lé mi.
Ṣẹ́rí méjì ọ̀kẹ́ márùn-ún ni. Ṣé wọ́n lè tẹ́ mú dání ẹ̀kọ́ kan ni gbogbo rẹ̀ sì jọ́kẹ́ mẹ́fà.
Ń gborí ibú ọba mi ń ṣe àsanwó orí ẹja.
Ìyá wa, ńgbẹ́ bá fajúrò èsè ni eléyìí tó wá wà lẹ́ǹkan.
Ó dà ń jẹ mọ́.
Ìta àwòládé. Wájú. Igi ìrókò lọ ń wò.
Ní kíni?
Gba bàǹtẹ́ yìí sáà fi kọ́ lára kó wá kẹ́bọ̀n sí.
Kí n sómọ.
Sómọ. Ìyá àgbà kẹ́bọ̀n sí. Gbàgbà kẹ́bọ̀n sí. Kẹ́bọ̀n sí. Kẹ́bọ̀n sí.
Olóyún kóńgò.
Ọ̀kẹ́ kan ni.
Gbogbo àbọ̀ ọ̀kẹ́ ni.
Kò ṣeé tà bá Ọ̀kẹ́ kan ni.
Ìyá wa dákun.
Tẹ́ ẹ bá sì ti lè rà lọ́kẹ́ kan, ẹ̀pọ̀n ó kéré rajà.
Kíni? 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 Máa bọ̀! Kíni? Máa bọ̀! Máa bọ̀! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Oyin sí oyin máa sí oyin afárá o. Ajé òpèlé, ajé fẹ́ràn ṣọkọ̀ tí ó wọ̀ dégbèrè òkun. Ajé, ajé sí o. Gbogbo ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájọ́ padà wálẹ̀ yìí o. Oyin mọ̀ sí oyin ra ara rẹ̀. Oyin sí oyin mọ̀ sí oyin ra ara o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dégbèrè òkun. Ajé, ajé tí ó. Gbogbo ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájọ́ padà wálẹ̀ yìí o. Oyin mọ̀ sí oyin ra ara rẹ̀.
Ìrókò olúwere dábọ̀ foríjì wá kílùú wo lè dáa ká lè bá àmọ́ rí jẹ ká mọ̀ rí mu. Ìlú ò rọgbà o, kò rọgbọ.
Dákun, àwa bẹ̀ ọ́ ni, fi wá lọ́kàn balẹ̀ kínú ìlú wa lè máa dùn.
Kéku ó lè ké bí eku, kẹ́yẹ ó lè ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó sì fọ̀n bí èèyàn.
Ìṣẹ̀dá wa àlùjọ̀nú ó yàtọ̀ sí tẹ̀yìn ọmọ adarí oorun. Òòṣà tí sọmọ fúnni lèmi ìrókò olúwere kì í sòòṣà tí gbọmọ pa. Ẹ mú ewúrẹ́ funfun tàbí àgbò funfun àti èkuru kẹ́ lọ fi ṣe òòṣà ajé yín. Ó dìgbà.
Ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ àmùsà lóògùn o, àmùsà lóògùn.
Ẹ̀yin olóyè àti gbogbo ẹ̀yin awo ìlú, ṣé ẹ gbọ́ báyìí? Ẹ rí i pé ọ̀rọ̀ tá a rò bí yóò bí erin bẹ́fọ̀n.
Ẹ̀lírí ló bí gbogbo ohun tí ìrókò olúwere wa sọ ẹmu sàlóògùn torí òní kọ́ torí ọ̀la ni o.
Ní kíákíá ni pàápàá.
Lajẹ́ ọ̀yá fìdí ẹbọ ń sọlẹ̀.
Ikú yẹ lórí ọlọ́ni o.
Ikú yẹ. Bẹ́ẹ̀ ni ẹbọ jíjẹ ìhùn ìrókò.
Orí rẹ̀ mọ̀ yọ orí ọ.
Mo ní wá ń sá lọ.
Kọ́mọ sá lọ báwo ni jàre.
Tó ẹ̀yin alálẹ̀ ilẹ̀ ìbá yín o. Ọ̀tún àwọn lóde àbá ó dífá fún wọn lóde àbá, òsì àwọn lóde àfọ̀ṣẹ ó dífá fún wọn lóde àfọ̀ṣẹ. Àtọ̀tún àtòsì wọn ẹrúbọ àìmọ̀gbà. Ẹ̀yin tó láyé ẹjọ́ jẹ́ o. Ẹ̀yin ìlú mòye kábíyèsí, ẹ pẹ́ fún abẹ́wí àpẹ́, ẹ máa dá alẹ́ wà níbí ọ̀sùn. Ọdọọdún ni láǹṣogún, ọdọọdún ní rògbò ń sọgbọ̀n, ọdọọdún léwé awuyaya sàádọ́ta. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà, ẹ pẹ́ fún wa kábíyèsí o. Ajé o, bí wọ́n bá ṣèèyàn ni wọ́n lẹ́ni tó bá sì kú yẹ ẹni là á tẹ̀lé. Ọ̀pá aró wọn ní ìbára òkú, ìgbàjà òkú wọn ní kí ìgbókù rọ̀rọ̀ alákejì, ẹran òkú ó ní sohun àmúrelé òkú gbàdàgbùdù wá jẹ́ kiri ajé ó máa rọ̀ sílé wa, gbùdùgbàdà ẹ jẹ́ kiri ajé ó máa rọ̀ sílùú wa. Ajé o! Ajé dákun dábọ̀ fi yèdè nù. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́girájé, ìwòrìwò ọmọ àlàpólà sọ̀rọ̀, ògbègbè kan ògbègbè kan tó gógiri èròkò tó rè kígbe ajé. Alájẹ rẹ ti wá dá lóhùn, apajẹ ó dá lóhùn lónìí o, kábíyèsí o.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ ajé, kí ló dé tẹ̀ ń péré èmi ajé tọ̀tọ̀tàn?
Ajé èyí tí wàá jẹ́ ẹ tí láfidọ̀tá ọ̀bẹ. Ajé àwa ọ̀dẹ́nu gbó àbọ̀ onígbó, àwa ọ̀dọ́jà ọ̀yẹra fún wa. Kí ni tó dé, kí ni tá a ṣe? Oníre ògúngún nísọ̀, onísọ̀ ọbọ̀ ògì, ọ̀nàmọ́náyé, elégbèjì àdó, elégbèjì àṣẹ, ọ̀nà àgbàlagbà paridàridà, ọ̀nà mọ́kìyẹ́ òtún nà. Ibi tó ọba dé sí gbogbo ayé ló Òdùmarè ti fayọ̀ síbẹ̀, ó ti foyin sí wá dé sílé wa. A kàn déédéé rí i pé a fẹ́ ọkù àárí ọ nílùú wa mọ́. Gbogbo ko tó ti ń jágún kò jágún mọ́, ọ̀gẹ̀dẹ̀ tó ti ń ṣàgbàgbà wẹ́rẹ́ ni gbogbo wọn wá ń so. Gbogbo ń téèyàn òrírí wá ń ṣẹlẹ̀ lójú èèyàn. Kí ló dé o? Kí ni tá a ṣe?
Rárá o, èmi ò bá yín jà. Ó kàn jẹ́ pé Elédùà ló rán mi níṣẹ́ ni ò jẹ́ kẹ́ rí mi tàtẹ̀yìnwá.
Ajé dákun dábọ̀ fìyèdénú ìgbó wá ní ká mọ̀ retí gan báyìí o, kò ṣàánú wa jẹ́ arájé fi jẹun.
Èmi kọ́ ni mo bínú sí yín, Elédùà tó ṣẹ̀dá mi àti yín ló ń bá yín bínú. Ọmọbìnrin tẹ́ dẹ́mi rẹ̀ légbodò àti ọmọ rẹ̀, òun ló fi ẹjọ́ yín sùn Elédùmarè. Ìdí nù tí Elédùmarè fi ń bínú sí yín.
Ajé ògúngún nísọ̀. Onísọ̀ bòjì. Ẹ kò sí béèyàn ó ṣe mọ́rìn láyé torí òní mi lọ́rùn, n ò tí ì róńtọ̀. Ọmọdé ò sì ní mórí jẹ kọ́mọ́ra lọ. Àwọn àgbà wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ìwọ́nrán olókun ò kára líle, ikú Ìjẹ̀bú òkò òrùn, dífá fún orí àpérí ọmọ àtàkàrà ṣọ́là. Ǹjẹ́ bí orí gbé ń lówó àkàrà orí dákúmọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Ibi orí gbé ń lọ́lá ajé àkàrà orí mọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Níbi orí gbé níre gbogbo láyé àkàrà orí dákúmọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Lóòótọ́ mo gbà, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀, àfi k'Olódùmarè ó foríjì mí. Kò sẹ́ni tó lè ṣe tára ọmọ òní ta ògùn náà kan ṣoṣo. Àmọ́ ajé, ikọ̀ Olódùmarè ni ọ́, àfi kó bá ń bi Olódùmarè kó dáríjì wá, àtọmọdé àtàgbà, oṣó ni àjẹ́ ni, èmi ọba aláyé, torí kábíyèsí Olódùmarè nìkan ni Àti gbogbo àwọn olóyè mi, àfi kó foríjì wá o, kó má rárùn owó, kó má rárùn ajé. Dákun.
Ajé ẹgbọ́n ti bàbá wa àtúbà o, àbí bò ní? Ajé àtúbà o, àtúbà o, ẹ wo ti bàbá wa máa lá o.
Dákun.
Ní báyìí tẹ́ ti fi èkuru funfun àti àgbò funfun bẹ̀ èmi ajé, Elédùmarè ti ṣetán láti jẹ́ kí èmi ajé máa bá yín gbé.
Tọ́ ajé, àgbò funfun rẹ rèé.
Ó burú, ó bá lùmọ̀, olóró nínú sójú tọ́ka, ó níta lẹ́nu bí àgbọn, òun là kéèké atanisọ́run. Ìkàlẹ̀ ènìyàn, ó lágbára bí ẹṣin, ó sì lè ṣàgbára lọ. Ó gbàgbé pé ìgbà láṣọ, ó gbàgbé pé ìgbà lènìyàn, ó gbàgbé pé ìgbà ló dèrè kòkò lágbàlá, ó gbàgbé pé ẹnìkan ò lólé ayé. Ó burú, ó bá lùmọ̀, olóró nínú sójú tọ́ka, ó níkà lẹ́nu bí àgbọn, òun là kéèké atanisọ́run. Ìkàlẹ̀ ènìyàn, ó lágbára bí ẹṣin, ó sì lè ṣàgbára lọ. Ẹ̀dá ọmọ Ádámọ̀, ẹ̀dá ọmọ adarí ń, tẹ́ bá ṣe ń èèmọ̀ tán, tẹ́ bá hùwà kò tọ́ pamọ́, tẹ́ dájọ́ ìyà síbì kan, lọ́jọ́ ẹ̀san bá dé, lẹ́ ó máa ro Elédùwà lẹ́jọ́. Kábíyèsí o, Elédùmarè, ọba ò mọ̀ kú àrè, ènìyàn ṣá. Ó burú, ó bá lùmọ̀, olóró nínú sójú tọ́ka, ó níkà lẹ́nu bí àgbọn, òun là kéèké